Bá ń gbọ́ tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tó tún milẹ̀ tìtìtìtì, ẹ̀jẹ̀ méjì kì í jàṣà. Ìkànnì Aláyọ̀ rédíò ló ń dún tó tún kilẹ̀ fàlàfàlà. Má gbé kúrò ń bẹ̀ o, ó ń dùn mọ́ mi nínú.
Good evening and welcome to Evening Headlines on Alayo Online Radio TV. I am Oluwatoyin Elebute. These are the headlines. I'm ready to enter the forest with boys. Sunday Igboho seeks support from federal government. Oil marketers battle for customer amid price cuts. Nigerian-born U.S. Marine Chukwuemeka Afora dies after falling overboard. And in sports, 2026 World Cup, FIFA to rule on Nigerian protest over Dr. Congo eligibility rule on Monday. FA Cup, two teams qualify for round of 16. Before the news in details, let's go on a break.
It's now Production.
Gbogbo ẹ̀yin ènìyàn, ẹ wá gbọ́ tuntun. Ìròyìn ayọ̀ ni mo mú wá fún yín nípa àjọ ọmọlúàbí tí a pè ní Àjọ Yorùbá Land Health Charity Foundation bẹ nílẹ̀ yìí àti lókè òkun.
Àjọ tí wọ́n kùn àwọn
Ẹ súnmọ́ bí ẹ wá fetí gbéyàwó ọ̀rọ̀. Àwọn àjọ yìí nílẹ̀ yìí àti lókè òkun wà fún mímọ rírì ìdàgbàsókè àti láti lè gbé èdè òun àṣà ilẹ̀ Yorùbá ga ní Nàìjíríà àti ní diaspora.
èdè ga
Ṣíṣe ìdásílẹ̀ àṣà lóríṣiríṣi fún ìrónilágbára, ìrànlọ́wọ́ nípa ètò ìwé kíkà fún ilẹ̀ Yorùbá lápapọ̀.
lápapọ̀. Kò tán síbẹ̀ o.
Gbogbo ọmọ Yorùbá tí wọ́n ń gbé nílẹ̀ yìí tí wọ́n sì fẹ́ darapọ̀ pẹ̀lú ìgbáyégbádùn àwarawa àti ìbáṣepọ̀ tó mọ́yán lórí.
Pẹ̀lú
Fífi ara ẹni jì pẹ̀lú ṣíṣe olùtọ́nà nípa ètò ìmúpadàbọ̀sípò láti lè jẹ́ ká mọ̀ dájú wípé a lè ní ìbáṣepọ̀ tó lọ́rìn tí kò sì ní ṣe pẹ̀lú ètò òṣèlú tàbí ẹ̀sìn kankan bí kò ṣe nípa àṣà tó múnádóko láàrin ara wa nílẹ̀ Yorùbá àti ìwàláàyè.
fífi pé rìn kan àti ìwàláàyè, ìtọ́jú ó fẹ́
Ìtọ́jú ara wa o, ìtọ́jú eyín, ìtọ́jú ojú wà lọ́fẹ̀ẹ́ lábẹ́ ìṣàkóso Yorùbá Land Health Charity Foundation.
pẹ̀lú ọ̀hún
Olùdarí àjọ Mr Abdullahi Mustapha Ẹlẹ́wìodò, Yorùbá Land Health Charity Foundation, àjọ tí kò rọ̀gbọ̀kú léjọba, tó sì ṣe ìdápadà ayọ̀ òun ìfẹ́ láàrin ọmọ Yorùbá nílẹ̀ yìí àti lókè òkun.
bá.
Ará àdúgbò, mo gbé titun dé o. You Locate My Ride, ọkọ̀ lílò pẹ̀lú ààbò tó péye dìrọ̀rùn gbáà. Locate My Ride is a smart car tracking solution you an instant alert the moment your car moves without your permission. Kí èèyàn fowó ńlá rọkọ̀ bọ̀gìnì kó túmọ̀ wá káyà sókè torí àwọn ajínasẹ̀ tí ń jẹun ajígbọ́n. Ìyẹn dèèwọ̀. Whether you are at home, at work or asleep, Locate My Ride keeps 7 real-time update, detailed report, customizable alert. Ní gbogbo ìgbà ní o mọ bí ọkọ̀ rẹ gbé wà pẹ̀lú ẹ̀rọ ìgbàlódé tí ilé-iṣẹ́ Locate My Ride gbé dé lásìkò confidence and peace of mind. You can protect your car. Try protect your investment by calling or WhatsApp Locate My Ride on 0807 151 1451 or follow us on Instagram at LocateMyRide247. We are reliable, secure and user-friendly solution. Drive with confidence and track with ease. Ọkọ̀ mi ọkọ̀ kò sí fòyà.
Ó pẹ́ tí mo ti ń gbọ́ rédíò káàkiri ayé, àfìgbà tí mo ṣalábàápàdé Aláyọ̀ Rédíò TV, rédíò tó bù áyà, ó gbóúnjẹ fẹ́gbẹ́, ó tún wá gbà wó bọ̀, ó tún wá ń ṣe bẹbẹ yàtọ̀ sí bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Káàkiri àgbáyé ni wọ́n ti ń gbọ́ wa. Kábíyèsí fún gbogbo àwọn ìkànnì míì. Ẹ bá ń ṣí fìlà forí adé. Kábíyèsí o. Alára àgbà yìí dá ní ìkànnì Aláyọ̀ jẹ́ fún gbogbo ìkànnì míì. Ògbóǹtarìgì ni wọ́n níbi ká ṣe live broadcast, music training, live streaming, photoshoot studio, ẹ̀ka ìgbóhùnsáfẹ́fẹ́, audio mixing studio àti àwọn ètò lọ́lọ́kan òjọ̀kan. Bẹ̀rẹ̀.
Lórí ìròyìn tó gbóná fẹlifẹli àti gbígbé àṣà àtẹ̀sìn lárugẹ. Ètò nípa lọ́kọláya, eré ìdárayá láti ẹnu àwọn atọ́kùn tó dáńtọ́. Opposite Glory Filling Station, Ẹlẹ́wì Odò, along Ọjọ́ Ìwó Road, Ìbàdàn láfi kalẹ̀ sí. Ẹ lè pè wá sórí 09136093243 tàbí 07079790863. Aláyọ̀ Rédíò TV, ìkànnì tí kò lẹ́lẹ́gbẹ́. Tó bá ń gbọ́ tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tó tún milẹ̀ tìtìtìtì, ẹ̀jẹ̀ méjì kì í jàṣà. Ìkànnì Aláyọ̀ rédíò ló ń dún tó tún kilẹ̀ fàlàfàlà. Má gbé kúrò ń bẹ̀ o, ó ń dùn mọ́ mi nínú.
You're welcome back. Now, these are the news in details. Yoruba Nation activist Sunday Adeyemo, popularly known as Sunday Igboho, has stated that he is ready to collaborate with the federal government to flush out bandits from the forest across the southwest. Speaking during an interview with Punch, Igboho said he and his supporters were prepared to enter the forest if the federal government granted them approval. Igboho has been a vocal opponent of banditry in the southwest and has on a different occasion led operations to chase suspected bandits from some areas in Oyo State. He said, "I need the support of the federal government to strengthen securities in the southwest. I am ready to enter the forest in Yoruba land with my boys to flush out terrorists who have been attacking our people in the rural communities. We can't do anything if the government does not give us approval or support. With my freedom and pardon, I am ready to collaborate with the federal government to rid our forests of criminal elements and rogue herders who have become threat to the peace and tranquility of some of our communities." Speaking further, Igboho said he possesses the manpower to assist in safeguarding rural communities. If the federal government, under the leadership of President Tinubu, gives us the go-ahead and support, I am absolutely ready to work in ensuring that the effective security of our rural communities in Southwest. We have the capacity and manpower to carry out the task if we get approval and support from the government, he said. The price competition among fuel marketers has intensified as SGR filling station in the Mowe axis of Lagos-Ibadan Expressway reduced its petrol price to 805 naira per litre. News report that SGR cut its pump price from 812 naira on Monday, retaining its position as the cheapest retailers in the axis. It was gathered that SGR slashed its price after a NIPCO outlet near Lotto reduced its rate from 828 naira to 812 naira per litre. As of Friday, several stations were seen adjusting their price to match those of the competitors. News has earlier reported that petrol retailers along the Lagos-Ibadan Expressway stepping up competition, trimming pump price in a bid to retain customers. Along Ibafo, Alade filling station still dispensed petrol at 820 naira per litre, while Habib filling station maintained its price at 819 naira per litre. SAO station in Mowe and Lotto sold PMS at 825 naira per litre, while Akanvik AP and other outlets across the axis adjusted their price to remain competitive. The Dangote Partners MRS filling station at Olowotedo was forced to reduce its pump price to 825 naira per litre from 839 naira as motorists flocked to outlets offering lower rates. However, the MRS outlet near the Redeemed Christian Church of God camp continued to sell petrol at 839 naira per litre, even as a neighboring AP station reduced its price to 834 naira per litre. Similarly, Nigerian National Petroleum Company Limited outlets in Lagos and Ogun dispense petrol at rates ranging from 837 naira to 840 naira per litre, depending on location and the level of competitor in the area. And in the world of sports, World Football Governing Body FIFA will dramatically alter Nigerian hopes of reaching the 2026 World Cup. At the center of the storm is a formal competition lodged by the Nigerian Football Federation (NFF) against the Democratic Republic of Congo Football Association over the alleged feeding of six ineligible players during last year's African playoff. Nigeria were knocked out on penalties in Morocco, a defeat that appeared to end their qualification campaign. However, the NFF insists the matter is far from settled. "We believe that we have a chance. That is why we competitioned. And if we knew we didn't have a chance, we wouldn't have competitioned," NFF General Secretary Mohammed Sanusi said, stressing that Nigeria followed due to process in submitting documents and legal arguments. The case hinged on FIFA rules regarding nationality switches. Under existing regulations, a player may change international allegiance only once and must complete a formal approval process. Nigerian arguments, reportedly supported by material cited by BBC Sport, suggest that the Congolese FA misrepresent their key details about the player's status, particularly given DR Congo's domestic prohibitions of dual citizenship. The situation has gathered wider attention due to the reported involvement of CAF General Secretary Veron Mosengo-Omba, who has close ties to the FIFA president Gianni Infantino, with both sides reportedly ready to escalate the matter to the Court of Arbitration for Sport if necessary. FIFA is understood to be handling the file with extreme care. Should Nigerian protest succeed, the Super Eagles would be reinstated into the Intercontinental Playoff in the Mexico later this month, while they would face the winner of Macau versus New Caledonia for one of the final tickets to the 2026 tournament in the United States, Canada and Mexico. Chairman of the National Sports Commissioner, Shehu Dikko, acknowledged that the saga may not end with Monday decisions. And that's all we have now on our evening headlines. Follow us on our social media platform. We are on TikTok, Instagram, Facebook, and YouTube, all on Alayo Online Radio TV. I am Oluwatoyin Elebute. Good evening and thanks for listening.
Tó o bá ń gbọ́ tó ń sẹ́ wẹ́lẹ́wẹ́lẹ́ tó tún milẹ̀ tìtìtìtì, ẹ̀jẹ̀ méjì kì í jàṣà. Ìkànnì Aláyọ̀ rédíò ló ń dún tó tún kilẹ̀ fàlàfàlà. Má gbé kúrò ń bẹ̀ o, ó ń dùn.